Farabalẹ̀, Lúkú, èmi ti lóyún o. Iná gbé ọ ni.
Iṣẹ́ ló jọ bíi pé mo họ́ọ̀gì transformer. Ìwọ lóyún?
Mo lóyún o.
Ìjọ torí ọlọmọ fẹ́ bí ṣe eré ní ààbò nsòtọ́.
Mo ń ṣòótọ́.
Òótọ́ ni pé ó lóyún?
Mo lóyún.
Ó ṣe máa lóyún. Ah. Ẹ̀fọn oníṣọ̀ṣọ̀rọ̀ má sùn mọ́ mi, ó ṣe máa lóyún. Ah. Ó lè lóyún fún mi o, èmi ń fi ẹ́ tọ́ba ni. Ẹ.
Kí ló wí, Lúkú?
Mo ń fi ẹ́ tọ́ba ni, ó ṣe máa lóyún fún mi, èmi lẹ́ni tí mo fẹ́ fẹ́.
Lúkú, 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 fi mí tọ́ba.
Mo ń fi ẹ́ tọ́ba ni, tára mi bá ti le tí mò ń wá ibi tí mo fẹ́ tú sí pọ̀pọ̀pọ̀pọ̀ ni mo máa ń wá báyìí. Èmi lẹ́ni tí mò ń fẹ́.
Lúkú, ìwọ lẹ́ni tó ń fẹ́. Ó ń fẹ́ mi tọ́ba.
Mo ń fi ẹ́ tọ́ba ni, ó ṣe máa lóyún. Kí ló máa ń ṣe yín tẹ́ ẹ máa ń ṣàṣejù báyìí?
Lúkú ò ní kúrẹ́ o.